Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó ti máa ń dọ̀tí ẹ̀. Ẹ wọ, ẹ bá wa circulate fídíò yẹn pé Esabod was disgraced globally in Tantalizer. Ẹ jẹ́ kí fídíò yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí bá wa ṣí, ẹ bá wa lọ ṣí ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n rí i pé ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú ní àwùjọ wọn bẹ̀ yẹn. Ẹ get ikú ń dẹ̀dẹ̀. Mo dẹ̀ wo fídíò yẹn báyìí, mo ní ah, ìgbà tí mo rí fọ́tò ibi tí ìyá ìgbọ́kọ ti ṣe báyìí, àwọn èèyàn rò bíyá Yèyé Mẹ́ṣọ́ ló ń bá wí, Ẹsádọ́gì ló ń bá wí, torí Ẹsádọ́gì bó ṣe dì mọ́, ó ń rùn, ó ń rùn pa ìyá ìgbọ́kọ. Ẹsádọ́gì ní body odor kan. Ṣẹ́rí body odor yẹn, ó jọ òkú bàbá kan báyìí. Ẹ̀kan ni mo gbóòórùn òkú rí. Bàbá ìdẹ̀rẹ̀ ó kú ládùúgbò wa nígbà yẹn, mo wà ní ọmọ ọdún 10. Torí ẹ̀, when you have bad memory, you cannot forget yo. Torí ẹ̀, má ṣèkà fún yàn. Mo wà ní ọmọ ọdún 10, bàbá yẹn ti kú sílé fúnjọ́ 3, wọn ò mọ̀. Ẹ dẹ̀ mọ̀ àwọn àdúgbò face me and slap you yẹn, àgbélẹ̀ state mi ìṣọmọ lówó. Wọ́n á gbóòórùn, wọ́n á gbé bàbá yẹn bọ́ta, òórùn yẹn wá bo àdúgbò. Ẹ̀kọ́ ẹ àtìgbà yẹn mo ti mọ òórùn òkú. Òórùn òkú burú ju òkú ewúrẹ́ lọ. Òórùn òkú ewúrẹ́. Mo tún wá rántí ìgbà tí mo tún wá ń lọ sí Ṣàgámù jọ́ kan tí a gba ta fẹ́ ṣẹ́kọ̀nà láti Lagos Ìbàdàn expressway, ta fẹ́ wọ Ṣàgámù. Òórùn òkú ọlọ́run ló mọ òkú kan tó pa sínú igbó. Òórùn òkú kan náà tún rùn nínú igbó yẹn. Ó ti di ẹlẹ́ẹ̀kejì tí mo gbóòórùn òkú rí láyé mi. Ẹsẹ̀dọ̀gì ó máa ń rùn bí òkú. Ẹ mọ̀ pé mo ti rí rí. Òórùn yẹn ló mú ìyá ìgbọ́kọ tó ṣe báyìí, torí pé ó ń rùn. Ẹsẹ̀dọ̀gì lọ yan wọn fún òun ni wọn ò fẹ́ rí láwùjọ wọn. Òun ló lọ síbẹ̀ torí pé ó fẹ́ pẹ́pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló avoid ẹ di pé ó tún wá ń dájọ́. Ah, Tókunbọ̀, ẹ̀sìn rèé. Àwọn tó tẹ̀lé ẹ, mo ṣe gbà pé ewúrẹ́ ni wọ́n, wọ́n ń ṣèyàn. Tó bá jẹ́ èèyàn, ó yẹ kó sọ fún ẹ pé òun dójú tà wọ́n, pé ibi tóun ti fẹ́ràn ẹ, kí ló rìn lọ bẹ̀ fún? Olórí burúkú ni ẹ. Àwa wí tán, ó tún wá mú òkú àparò, ó tún wá mú yẹn dání. Ẹ ó mú òkú àparò, ó mú yẹn dání. Ìyẹn wá débẹ̀, ìyẹn tún wá ń sáàdì. Àwítọ́ lémi ò láṣọ jọ, kí lọmọ ẹ wọ̀? Ṣé wọ́n bọ́ṣọ sí lọ́rùn ni? Kí ló dé tí cup bra ẹ̀ ìyẹn wà bí báyìí? Ah, mi ní bra kan tó sí. Bra máa ń kọ́, bra máa wà tọmọ ẹ wà báyìí. Gbogbo crochet ìyẹn ṣàn. Ẹ ọmọ ẹ tún wà kísà kẹ́yìn aṣọ, ó dẹ̀ ń bọ́ àwa ìgbà wo ò láṣọ, like mother like daughter. Ẹ ó gbókùú àparò dání. Tó kú bá bọ̀ dẹ̀. Nígbà tí mo wá ṣe voice over pé òkú ayé o, kí ló tó gbé voice mi lọ sórí Instagram? Àwọn olórí burúkú tiẹ̀, wọ́n ní wọ́n ṣépè fúnra wọn. Èmi ò rí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ fún mi ni. Ṣòro àwọn tó ó ń ṣépè yẹn, ẹrù tó bá rí ìdágbé mà ní ọ́dì ṣòro orí tó ń wò yìí, abèpè dànù ni. Ọlọ́run Elédùmarè tó yẹ ṣe máa wò pé èpè tó bá ń ṣẹ́ fún mi, ó ń ṣàkíyèsí pé ó máa ń tẹ̀ lára àwọn ọmọ ẹ̀. Gbogbo nǹkan tó bá fi bú mi, ó ń ṣàkíyèsí pé ó máa ń backfire sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Àwítọ́ sọ pé mo ti lọ tójú bọ̀ bọ̀kúbọ̀, mo tójú bọ̀ o. Ìwọ dẹ̀ ló mú mi, ìwọ ló jẹ́ kí n burin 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 burin, tó jẹ́ kí n kan ibi tó ti fi òwú aláǹtakùn sódó rọ̀. Ìwọ ló fà á. Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, ìwọ ló jẹ́ kí n burin burin tí mo fi débi tó ti fi òwú aláǹtakùn sódó rọ̀. Eléri ibú ni ọ́. Ó dẹ̀ forí àwọn ará followers ẹ lórí Instagram, ó jọ ń gbèpè. Èèyàn lè máa tẹ̀lé ẹ kó má gbèpè. Èpè ti pa àwọn tí Facebook, ó tún wá jẹ́ kí èpè kó pa àwọn tó wà lórí TikTok, ẹ Instagram ẹ. Ọmọ jíṣẹ́ ní mama, you know see her makeup ni. Àní ẹ lọ wo fídíò níbi tí wọ́n ti fi Tòkunbọ̀ pa, níbi tó ti lọ ṣe ìgbọ́kọ ìyá ìyàwó fúnra rẹ̀. Ó dẹ̀ immediately bẹ́ẹ̀, ó dẹ̀ rọ Esabod sẹ́yìn. Esabod dọ̀nà, how do you feel after that video? A fẹ́ wo finishing video yẹn. Àwọn olówó edit ẹ̀, kí ló tẹ gébẹ̀ yẹn kúrò? Wọ́n dẹ̀ sá ìwọ tó di ọmọ mú tó ń jó báyìí, tó ń ṣe báyìí, òun rẹ̀ bóyá wọ́n dẹ̀ rò bó ti fẹ́ jájà. Ọmọ tó pe ìyá ìgbọ́kọ pé ó ní, "Stay by your daughter side." Ó dẹ̀ sọ, ó dárúkọ ọmọ yẹn, mi fẹ́ dárúkọ ẹ̀. Ó ní, Ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ yín, ẹ lọ dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ yín. Ìyẹn dẹ̀ sáré rọ ẹ, wọ́n dẹ̀ rọ ẹ kúrò. À kò lè jẹ́ mi, ìjọ yẹn máa padà o, ìjọ yẹn ni máa padà, ṣùgbọ́n ò lójú tì. Ó dẹ̀ mo dẹ̀ mọ̀ pé ó máa dùn ẹ́ o, bọ́ ò fẹ́ káyé ṣe yẹ̀yẹ́ ẹ pé o ti ṣẹ̀sìn. Ó wá mú mọ́ra. Mo mọ̀ pé kíní yẹn ó sì ń jẹ, ó sì ń bọ̀, ó sì ń bọ̀. Tókunbọ̀, pẹ̀lẹ́, kú àṣedànù, kú ẹ̀sìn. Ìwọ nìkan ló gba award ẹni tó fẹsẹ̀ rìn lọ síbi tó ti fi ṣẹ̀sìn. Ẹ̀wẹ̀ bá ń fún Tòkunbọ̀ ní award kéèyàn fẹsẹ̀ rìn lọ síbi tó ti lọ ṣẹ̀sìn, ó tún náwó bẹ̀. Ẹ sádọ́gì dóná, ṣé ẹ̀fà tó fi ẹ́ ṣẹ̀sìn ló wà lọ náwó, àbí o tí wọ́n kọ́ náwó kó tó ṣẹ̀sìn? Tó bá yẹ pé àtà tó náwó lọ́ fi ẹ́ ṣẹ̀sìn, ó yẹ kó gbowó ẹ̀ padà. Tẹ́pẹ́tà tó ná $1 yẹn, wọ́n wá fi ẹ́ ṣẹ̀sìn, ó yẹ kó gbowó ẹ̀ padà. Ṣùgbọ́n tó yẹ pé o ì tí ì náwó, wọ́n fi ẹ́ ṣẹ̀sìn, ó ṣẹ̀ tí wàá lọ náwó torí pé o fẹ́ pẹ́pẹ́. Eléré ibú ni, aláṣẹdànù ni ẹ o. Ó padà ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ. Ọmọ jí, thank you jàre. Ó ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ. Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn, kí ló dé? TikTok oní verification, wọ́n yẹ kí n máa verify verify. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo fídíò yẹn lọ wò ó. Àtúbọ̀tán àdó tó, she is really trying. God bless you. Cruiser TV update yín lásán, ó lè ràn yàn lọ sọ́run. Àdótòṣì kò ní dá fún ẹ tọmọtọmọ. You are Àkànkẹ́ wọn àánú. Gbogbo ẹ̀yin bloggers yẹn, oh my goodness, orúkọ àwọn kan ti sápá mi lórí. You are trying. God bless you. God bless you. Sean flag ni, Sean flag ni princess. Èmi ò rí bíbá yìí kọ́nà jẹ́ network yín ló fa flag. Ẹ sádọ́gì, má flag mi o. Ẹ̀sìn tó fi ẹ́ ṣe láníkáwá analyse o, àbí kí n play ẹ̀ fún yín ni? Olórí burúkú ni, ó lè lọ flag ẹ̀ torí pé orí rẹ̀ ń bí ẹ má jẹ́ ń play ẹ̀. Ẹ lọ wò ó, ẹ lọ wo Ẹsádọ́gì, ẹ lọ wo fídíò yẹn. Kò lè jẹ́ yèyé mẹ́ṣọ́ lọ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ. Yèyé mẹ́ṣọ́ kò lè jẹ́ àwọn o ti ẹ́fà nígbà tí ọba onífo àti ọba ìdún tó wá sí pátí yèyé mẹ́ṣọ́, ó rí bọ́ ṣe pọ́nlé ni. Pẹ̀lú bó ṣe jẹ́ pé inú ọba ìdún ò dáa, yèyé mẹ́ṣọ́ ò disgrace ẹ̀ ń pátí wọn. Wọ́n pọ́nlé wọ́n kàwé sí the video. Ah, sack shark ẹ sí the video. Do you have Facebook? Ṣáàkì ṣáàkì, do you have Facebook? Ẹ̀yin tẹ́ ṣe ní, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, ṣe ní Facebook? Lizzy Nation, how are you? Lizzy Nation, you have Facebook? Oya, Lizzy Nation, ẹ bá mi type fún Shark Shark àwọn page tó máa ti rí. Ẹ lè inbox wọn, page tó máa ti lọ rí fídíò yẹn. Lizzy Nation, kindly please enter Shaki Shaki Ashi àbí Shaki Shaki, kọ́ lọ wo fídíò Esabod. Ó lọ síta, ẹ bá wa ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ create awareness pé wọ́n fi Esabod ṣẹ̀sín ní Tantalizer lórí ìgbọ́kọ tí wọ́n invite ẹ̀ sí tó lọ ṣàránjú hàn. Ẹ́ níbi tí wọ́n invite ẹ̀ sí, wọ́n invite ẹ o, torí tí ẹni yẹn bá invite ẹ, kò ní ní káwọn èèyàn báwọn máa ṣọ́. Mo sọ pé yan níbo ló sọ fún àwọn èèyàn pé kọ́ báwọn máa ṣọ́ aṣábí kiri o, torí pé wọ́n mọ̀ pé ibi ló máa ń ṣàkáìkiri. All eyes are on her dáde. Gbogbo àwọn tó bá bóyún jọ yẹn, gbogbo wọn pátápátá lọ́mọ rẹ̀ ẹ̀dá tó jẹ́ wípé ayé ilé ti bàjẹ́. Àṣé àwọn abaniláyọ̀jẹ̀ gan tún máa ń sá fún ògidì aláyébàjẹ́. Bọ́ tó yẹ kẹjọ rò pọ̀ ní kí ló dé tí ẹ̀ ń bára yín rìn, ẹ̀ láìkí ara yín. Ọ̀rọ̀ Lizzy Anjorin ló sọ yín di bestie, òun náà ló máa tún yín ká. Bọ̀ ká má parọ́, yan níbo ò ṣe dáadáa o. Ṣé èèyàn máa ń disgrace ìyá ẹ̀? Ó dẹ̀ yẹ̀yẹ́ ìyá ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó tiẹ̀ wo pé owó ló fi ra ticket láti Ireland ẹ́, tó dẹ̀ mọ̀ pé ó struggle, ó ṣe wàhálà, ó lé iye ọjọ́ tó fi tọrọ tap tap tap, gifter gifter gifter, ó lé iye ọjọ́ tó fi tọrọ owó yẹn kó tó tùjọ, kó tó ra ticket wá bá ẹ ní Tantalizer ẹ́. Ó ní iye ọjọ́ tó fi ra ticket. Ó tiẹ̀ wo pé ó mà lágùn owó tó yẹ kó fi ra àwọn vitamin C fọmọ ẹ̀, vitamin D, orí pọ́mọ ẹ̀ tí lè ṣàìdì Kọ́mọ ẹgbẹ́ ọmọ yẹn ò rí bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ o. Ìbànújẹ́ tó ń gbìsáyà àwọn èèyàn ló jẹ́ kọ́mọ ẹgbẹ́ ọmọ ẹ ti kú o. Ó tiẹ̀ wo pé ó fi tọmọ ẹ lẹ̀, ó tún gbé ọmọ ẹ aláìsàn dání, ó ra ticket fún yàn méjì. Tó bá tiẹ̀ wá pè é wípé kò dì mọ́ ọmọ ẹ, kò yẹ fún, ṣó yẹ? Ó yẹ kó fọgbọ́n ṣe ni. Lizzy, nǹkan tí Yèyé Mẹ́ṣọ́ ò ní nìyẹn. Nǹkan tí Yèyé Mẹ́ṣọ́ ká ní Yèyé Mẹ́ṣọ́ ni wọ́n pèsè àkíyèsí bẹ́ẹ̀, ọgbọ́n àgbà lọ́ máa fi ṣe, wọn ò ní dójú tìyàn. But ṣé Tòkunbọ̀ ti ṣe tẹ́lẹ̀ ní Yọníbo? Ó dẹ̀ yẹ̀yẹ́ Tòkunbọ̀ bẹ́ẹ̀ yẹn. Oh. Ah. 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 Ìyá yín bo ó yá yín. Mo bínú o. Láago mélòó tí bẹ́ẹ̀dẹ̀ kọ̀la? Èmi ò mọ, ẹ bèrè lọ́wọ́ ẹni tó send information sí yín. Mo send nọ́mbà kan sí yín. Ẹ o, fún oníṣẹ́ tí mo fẹ́ gbé fún yín o. Ẹ ṣáà orúkọ tó wà lórí mo wà lórí láìṣà, bóyá tí bá ṣe tán kí n pè yín. Ó dáa. Yan níbo náà, ká má parọ́ tó rẹ̀. Mo ṣe like Yèyé Mẹ́ṣọ̀. Tí Yèyé Mẹ́ṣọ̀ bá like ẹ, she no dey pretend o. She will not let you to near her. Òun mo fi like àǹtí mi. Táǹtí mi ò bá like ẹ, wọn ò ní gbé ẹ mọ́ra kó máa ṣojú ayé. Kì í ṣe pé kó wá gbé ẹ mọ́ra tán, kó wá waste owó, kó wá máa sá fún ẹ. Ẹni táǹtí mi ò bá trust, she will not let her. Ẹ wà àǹtí mi, ìgbà tó ti ń fura sí gbé pósí, wọn ìyá jẹ́ kó wá kí wọ́n Nàìjíríà. Ìṣesí tó lè ra ticket fún gbé pósí náà kó wá fi ṣe pepper dem bọ́, wọn ìyá jẹ́ kó wá kí wọ́n Nàìjíríà. Sọ̀rọ̀ mi yé yín? But yan níbo ò ṣe dáadáa, ó ṣe dáadáa, iṣẹ́ owó ẹ̀ ò dáa. Ẹ odindi olórí yín aṣabikiri tó bá yín ṣa gbogbo ibi orí Facebook tó ń kó síwájú àyà yín, tẹjọ́ ń parí ibi tẹjọ́ ń ṣabikiri lórí TikTok. Bí ìyá yín ẹ ṣàjọ ń ṣe TikTok live, ẹjọ́ ń ṣe Facebook, gbogbo yín jọ ń jó, ó dẹ̀ wá gaslight ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ àṣírí tẹjọ́ bára ń ṣe òde nú. Ẹ àṣé wọn ní even her daughter did not resemble woman being. Ìyẹn ìgbárùnmọ̀lẹ̀ màá ló fẹ́ jẹ yẹn. Ọmọ yẹn mà ti lè HID. HID yàtọ̀ sí ọmọ yẹn ní HID. Tẹ́ bá rí ọmọ yẹn tẹ́lẹ̀, ọmọ yẹn gbẹgbẹ́ pé tó kún láti pàtó ọmọ yẹn tó ti bẹ̀rẹ̀ sí ní dú ọmọ yẹn pa báyìí, tá ti gbé fọ́tò ẹ̀ lọ sọ́dọ̀ àwọn onílẹ̀ àgbè lọ. Àparí iṣẹ́ àwọn ọmọ Esabod, àparí ẹ̀ ní Ìjẹ̀bú-Igbó, a dẹ̀ parí ẹ̀ ní Ọ̀yọ́ State. Èmi ò parọ́ tèmi, mo ń pretend tèmi. Àwọn náà ló sọ mi dolóògùn, torí ilé ayé yìí, o ò lówó, o ò tún lóògùn, kí ló fẹ́ fi gbára ẹ lẹ̀ lọ́wọ́ àwọn aṣabikiri lórí Nàìjíríà? Tó o bá lówó lọ́wọ́, o gbọ́dọ̀ lóògùn. Yá ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa pa ẹ́ dànù ni, wọ́n máa pa ẹ́ dànù ni. So kọ́ tó pa ẹ́, ìwọ náà pa wọ́n. A print fọ́tò àwọn ọmọ Tòkunbọ̀ Abọ́dẹrìn, a gbé lọ síwájú òòṣà. Tókunbọ̀ ń fojú di mí ni. Mo dẹ̀ sọ fún mo ní ìwọ ló tì mí, mi ò ṣọ̀dájú èèyàn, ṣùgbọ́n ó tì mí débi tí mo ti sọ pé ah, mi ò mọ̀ pé mo lè bára mi bì báyìí. A dẹ̀ parí iṣẹ́ ẹ lọ́dọ̀ àwọn tí wọ́n ń gbẹ́bẹ́. A kó fọ́tò àwọn ọmọ ẹ lọ síbẹ̀ torí jẹ́jẹ́ mi mo dúró tó bẹ̀rẹ̀ sí ní fẹnu jámúlá tó ló fẹ́ bàtà àwọn ọmọ ẹ jẹ́ láì ṣe mi. A dẹ̀ ra print fọ́tò àwọn ọmọ ẹ. Tí o bá sọ pé ìwọ ya wèrè, ipò orí ẹ burú, a dẹ̀ fẹjọ́ àwọn ọmọ ẹ lọ sùn àwọn tí wọn ò ní gbẹ́bẹ̀. A dẹ̀ kó fọ́tò àwọn ọmọ ẹ lọ síwájú òòṣà. Tó bá sì débẹ̀, wàá bá fọ́tò àwọn ọmọ ẹ wájú òòṣà tó ṣàǹfẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ mu díẹ̀díẹ̀. Orí bí wálé ẹ ṣe rí. Ah, ẹ lọ wo wálé ọmọ ẹ sádọ̀gì náà, kò jẹ́ èèyàn. Gbogbo ibi títí náà bá dé báyìí, wọ́n máa ń lè dànù ní pọ́nrún. Iṣẹ́ àwọn onílẹ̀ ni olóòní gbọ́, olóòní gbà. Ìwọ gojú ń tiẹ̀ wọ́n bọ́mọ ẹ ṣe rí. Ọmọ ẹ wá dá dúró láàárọ̀ àwùjọ ẹgbẹ́ kó tẹ́ jọ ọmọ ìlú òyìnbó. Àwọn ọmọ ìlú òyìnbó tí ń bá rí tó bá mú lọ Nàìjíríà báyìí, àwọn èèyàn máa ń ṣùrùbọ̀ wọn ni, wọ́n máa fẹ́ bá wọn ṣe ni. Wọ́n bọ́mọ ẹ ṣe rí. Ẹ sádọ àwọn ọmọ tó bí sí Nàìjíríà gan, tọmọ ẹ pàdé, ó rí pé ìgbésí ayé wọn dájú àwọn ọmọ ẹ lọ. Yọrin bu ọ wọn ní my names no. Nǹkan tí yọrin bó ṣe ò dáa, ká má parọ́.
Ẹ bá sẹ́sẹ́ wẹ̀rẹ̀ sọ pé èmi ti lọ tójú bọ̀bọ̀ kú bọ̀. Òun ló tì mí débẹ̀, ó tọ́ ni. Òun ló tì mí débẹ̀, òun ló tì mí dé ibi tí mi ò rè pé mo máa dé láyé mi, mo máa tójú bọ̀ láyé mi, ipò ń sún mi dé láyé mi. Ẹ́sàdọ̀gì ló jẹ́ ń débẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Tó bá dẹ̀ ní káwọn èèyàn máa ṣépè fún mi, ẹ̀rù tó bá mọ̀ pé wọ́n lè dágbé ní kọ́dì, torí orí yìí, orí eléyìí kì í ṣorí téèyàn ṣépè fún. Nàìjíríà, tó o bá lówó lọ́wọ́, o gbọ́dọ̀ lóògùn. Tó bá sọ pé o lóògùn, o wá sọ pé, "Ọlọ́run, ṣé o rí wọn o? Mo fà wọ́n lé ẹ lọ́wọ́ o. Ọlọ́run, ṣé o rí wọn? Mo fà wọ́n lé ẹ lọ́wọ́ o." Ó máa kú bí Mohbad tó máa gbé sí mọ́ṣúárì, tó máa sọ pé wọ́n wá justice, tí wọ́n tún ní fún ẹ justice. O gbọ́dọ̀ lóògùn torí àwọn alágbàkú ayé yìí. Ẹni tí ò bá ti wá bá ẹ, má ṣe oògùn lò fún. Má ti torí pé òun ṣe lára èèyàn, ó fẹ́ lọ bá tèèyàn jẹ́, ó lè bá fáyà. Ṣùgbọ́n téèyàn bá ń lé ikú sí ẹ, tí o bá tètè bá tiẹ̀ jẹ́, oògùn gan kò ní bá fáyà, torí ẹni tọ́wọ́ bá yá lóògùn ń gbé. Ṣọ́rọ̀ mi ń yé yín? Ẹni tí ọwọ́ bá yá, òun lògùn ń gbé. Olórí burúkú ni Ẹ́sàdọ̀gì. Bó ṣe wà yẹn, mo sọ fún yín pé a máa gbé àwọn ọmọ yẹn dìgbàdìgbà ni. Ṣé mo pọ́ ọmọ yẹn ló nífẹ̀ẹ́ jù? Ọmọ yẹn ló nífẹ̀ẹ́ sí jù. Ó wá ń gbé dìgbàdìgbà. Ah, Tókunbọ̀, ó gbé dìgbàdìgbà dìgbàdìgbà wọnú sàárè lọ. Ẹ́sàdọ̀gì, ó gbé dìgbàdìgbà dìgbà wọnú sàárè lọ. Bí ọ̀nà ṣe máa sọ fáwọn abiyamọ nìyẹn. Ó wò mí sùnsùn, ó ro aburú sí mi, ó ro tìyá mi. Wo àwọn ọmọ ẹ máa rí, wàá máa rí àwọn ọmọ ẹ báyìí, inú àdẹ máa bàjẹ́ tó máa fi jáde láyé. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Sórí àná ẹ yẹn, sọ pé òun la yọ ẹ tẹ́lẹ̀, ṣó ti ní pé ó ti gbẹ mọ́ ẹ lọ́wọ́? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ ni, ó máa gbẹ kegun. Ọmọ ẹ àná yẹn, ó máa gbẹ kegun tí ò ní sí remedy. Olórí burúkú, ó wá gbé ọmọ, wá gbé lọ tantalizer bí àwọn àrọkọ. Ta ló fẹ́ fẹ́ yẹn? Ó rí pé gbogbo skeleton ẹ̀ ṣe bẹ́ẹ̀ kẹrẹ́. Èmi àti ọmọ àti inú ẹgbẹ́ o, èmi àti ọmọ ẹ tó dàbí òkú ayé yìí àti wẹ́kẹ́ mi. Ṣó ń ṣubí, ṣó ń ṣubí, ṣó ń ṣubí, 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 ṣó ń ṣubí, ṣó ń ṣubí, ṣó ń ṣubí, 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 ṣorí ẹ̀kẹ́ mi. Wo ọmọ tó bí mi ò rí rẹ́ẹ̀rí kọ́ ọmọ tó bí sílùú òyìnbó. Ṣé làkú ègbé làpàlàpà ṣó wà lórí ọmọ ẹni kí ló tó ọmọ ẹ wá gbé wig síbí? Abẹ́rẹ́ ọmọ tó bí sílùú òyìnbó, ibẹ̀ ni wig ẹ̀ ti bẹ̀rẹ̀. Tókunbọ̀ Àbọ̀dé, mo ṣe rí i pé ọwọ́ àwọn ọmọ ẹ̀ ló ti kọ́ fashion. Tókunbọ̀ Àbọ̀dé, ẹ wo wig ọmọ Tókunbọ̀, ó gbé wig báyìí. Kí ló dé? Ṣé àìsàn tó mú ọmọ ẹ, HIV tó mú, ṣé ó tún mú lọ́pọlọ ni? Ọmọ kékeré tó lè bẹ̀rẹ̀ wig ń bí. Ah, ó tán fún ẹ o, tiẹ̀ ta. Ah, ìgbẹ̀yìn ayé wa má jẹ́ kó dàbí tẹ Sádọ́gì o, tó bẹ̀rẹ̀ ayé ẹ̀ ní Island, tó padà parí ẹ̀ sí Tantalizer. Ìgbẹ̀yìn ayé wa má jẹ́ kó dàbí tẹ Sádọ́gì bàbá ẹ Sádọ́gì. Ah, mo bọ́, mo mọ̀ pé tó bá pọ̀ wá aago ṣe yí padà ní wáyé aṣọ ò bọ́ ọmọ yẹn mọ̀. Àwa wí tán, voice over tí mo ṣe, ó sọ pé who God has blessed, no man can curse. God will bless ẹ, má dúró ẹnu o. God go curse ẹ, mánu curse ẹ, ìgbárùmọ̀lẹ̀ curse ẹ, àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀, àwọn ẹyẹ, àwọn ìyá mi àkàlàmàgbò, àwọn ìyá mi ajá pàjẹrán, wọ́n curse ẹ, oṣó curse ẹ, àjẹ́ ayé curse ẹ, lẹ́bọ̀lógún curse ẹ, ọmọdé curse ẹ, àwọn àgbà ò yọnú sí ẹ. Wọ́n sọ pé who God can bless, no man can curse. Ìwọ tó curse, ìwọ tó ọmọ ti kú mọ́ ẹ lọ́wọ́ ẹ̀ ló ní no man can curse. Olórí ibú, wọn ò tẹ́ ẹ̀ tún rò pé ọmọ ti kú mọ́ ẹ lọ́wọ́ kọ́ tiẹ̀ pọ́n ilé pé kó fọwọ́ kan ìgbọ́kọ. Wọ́n tún rọ ẹ̀ dànù lẹ́gbẹ̀ẹ́ ìgbọ́kọ. Ẹ́ no, kò lọ fún face job o. Gbogbo ọrùn ẹ̀ tó yẹ bá lọ fún face job, ṣọ́n tún máa ń lọ fún neck job, breast job, gbogbo ọrùn ẹ̀ báyìí, débi pé cup bra ò dúró. Ibi ni cup bra wà. Ẹ gbà wá o, ẹ gbà àwọn ọlọ́mọ márùn gan, ọyàn wá dúró síbi tó yẹ kó dúró. Cup bra ọmọ Ẹ́sàdọ̀gì ó wà níbi mi ò tiẹ̀ ọ̀tọ̀ níbi tó yàn wà. Ẹ lọ wo fídíò yẹn, lọ wo fọ́tò ẹ̀, fọ́tò ẹ̀ wà ń ta. Ẹ jẹ́ bá a circulate fọ́tò ẹ̀, jẹ́ go viral. Kò ní bàjẹ́ fún ojú òní tì.
Ẹ bá wa circulate, ẹjọ́ go viral. Kò lọ sí sleeve and face job. Ọmọ ọdún mélòó ni? Kò tí lè ju ọmọ ẹ ò tí lè ju 23 lọ sí 24. Ọmọ ẹ yẹn kò tí lè ju 23 sí 24 lọ, ló ń lọ fún face job. Kí ló dé? Àwa tàbí bímọ márùn gan á lọ fún face job. Ìyá tó bí gan lọ fún face job. Ah, ẹ sádọ, I got nothing to lose. I got nothing to lose. I got nothing to lose. Ah, you lose everything. You lost it all. Ẹ wọ aṣọ tọmọ yẹn wọ̀. Ah, ọmọ yẹn wá wò pé tí òun ti ta. Ṣe rí ọmọ yẹn, ó làyú ẹ o. Ọmọ yẹn làyú ẹ. Àfìgbà tí àwọn onílẹ̀ fẹ́ jẹ ẹ mú. Wo lọ́ra pèrè lọ́wọ́ gọ́dọ̀ tó kú mọ́ tó ti ń ta pósí tó fáìn. Wọ́n júwèé pé fún ẹ, wọ́n bá yẹn kágò pósí yẹn láti Nàìjíríà. Gọ́dọ̀ tẹ́ mọ́ tó ti ta pósí tó fáìn. Wọ́n máa ń jó nílé pósí. Wọ́n bá yẹn kágò ẹ̀ láti Nàìjíríà. Wọ́n bá yẹn kágò ẹ̀ lọ sí Island. Irú pósí tó lọ lọ fún Mohbad yẹn, ambassador àwọn onípósí ní gọ́dọ̀ ta ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ kágò ẹ̀ ní kò bẹ̀rẹ̀ kágò pósí. Ẹ máa tọ́ra yín. Wọ́n ní she went for breast reduction before. Breast wo lórí rẹ̀? Ọyún ẹ̀ tó ti ṣàn bí ọ̀kẹ́rẹ́ lu Ṣakí, òun ló lọ bá lift sókè. Wọ́n yàn mélòó ló wà lára ẹ̀? Ìyá tó bí gan lọ fún breast reduction. Àwọn ọmọ tó lọ́yàn gidi gan lọ fún ọyún ẹ̀ ti bàjẹ́, bóyá cancer of the breast lóní. Wọ́n lọ gé ọyàn wèrè dànù. Ó ló lọ fún breast reduction. Dey joke. Ọ̀rẹ́ sábọ̀dù ní kẹ́ máa tẹ̀lé. Cancer ló jẹ́ ọmọ ẹ̀ lọ́yàn, cancer ní cancer of the breast. Olúwa ò ṣe, Olúwa ò ṣe o, ó ti gbà láàfíà Tòkunbọ̀ lọ. Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn. No wonder ṣá ọmọ ẹ lábàwọ̀n. Àwọn ọmọ ẹ ní àdọ́tọ̀, ìwọ wá ń bú àwa odidi Z mama, Z of Deutschland. Z of Deutschland. Lọ́mọ ẹ rí bẹ́ẹ̀ yẹn, irọ́ ló ń pa pọ́mọ lọ fún bẹ́ẹ̀, wọ́n lọ gé ọyàn ọmọ yẹn dànù ni o. Wọ́n lọ gé ọyàn ọmọ yẹn ní cancer of the breast. Jẹjẹrẹ ti jẹ́ lọ́yàn, ọyàn yẹn wá ṣàn wá ti jẹrà, òun ló lọ gé kúrò. Ah, gbogbo àwọn ọmọ tó tara Tòkunbọ̀ jáde ló pàdé àgbákò o. Ah, kábíyèsí ẹ, ṣé ti rárí sí? Ṣé ti rí sí pé mò ń bọ̀ wá Olódùmarè ìyá lógún ọdún? Ó tètè yá báyìí. Gbogbo ilẹ̀ máa sọ pé Esabod ti bẹ̀rẹ̀ ìbàjẹ́ ènìyàn láti 2016, 2016, 2016, 2000. Ẹ wá wo pàtó tó yẹ kó wá máa fọkàn balẹ̀ jẹ́ wọn mọ́. Ẹ wo àdánwò ọmọ ló ń gbé kiri. Ẹ wo bọ́mọ yẹn ṣe rí lẹ́gbẹ̀ẹ́. Ìyẹn wá gbé wíìgì báyìí. Ibi tọ́mọ yẹn gbé wíìgì sílẹ̀, mi ò gbọ́ rí láyé èmi kí ọmọ ìlú òyìnbó wọ wíìgì, kí wíìgì ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ láti ibi eyeshadow àbí eyelashes àbí kí ló máa ń pè é. Lókùnbọ̀ ayé ẹ̀ ta bébí. Ẹ gbà wá o. Wọ́n ní bóyá ó fẹ́ jẹ́ kí Fálọmọ ọmọ Àdótòṣì fẹ́. Wọ́n dẹ̀ lè láyé Àdótòṣì lè gbà kọ́ ọmọ ẹ̀fẹ́. Ṣé Àdótòṣì tó rọra yẹ̀fẹ́ sábọ̀dù kó má fọwọ́ kọ́ ọmọ ẹ̀? Ẹ ṣàbọ̀dì ìṣẹ̀sìn yín ní Tantalizer. Ẹ ṣàbọ̀dù ìṣẹ̀sìn ní Tantalizer. Pẹ̀lú gbogbo owó tíkẹ́ẹ̀tì tó rà. Tòkunbọ̀ ṣẹ̀sìn ní Tantalizer. Ó yẹ kí n ṣe give away káàdì lórí pé fífẹ́ Tòkunbọ̀ kò tiẹ̀ ṣẹ̀sìn. Ẹ jẹ́ à ṣe give away. Ẹ jẹ́ à ṣe give away card fáwọn warrior. All warrior, ẹ jẹ́ à ṣe káàdì. Yí pé Esabod kì í ṣẹ̀sìn, ó lọ ṣẹ̀sìn lọ́wọ́ Àdótòṣì. Ẹ jẹ́ à ṣe give away. Ẹ jẹ́ à ṣe give away. Àbí ká má ṣe give away? Ṣé ká ṣe? Ṣé wọ́n pé báwọn ṣe lọ mú bí ẹ̀ níjọ́ tó sọ pé tó ń rògbò yèyé mẹ́ta, ẹ jẹ́ ká náà mú bí ẹ̀. Ẹ jẹ́ à mú bí ẹ̀. Àbí ká ṣe give away recharge card? Ah, it calls for celebration. Esabod.
Lọ sí Tantalizer láti lọ pepper Lizzy Anjorin. Ibi tó lọ, àwọn tó jọ plan ẹ̀, wọ́n tún fi ṣẹ̀sín. Esabod ó ṣẹ̀sín Awọ́rò. Wọ́n padà ìyá ìgbọ́kọ, wọ́n rọ́ Esabod sẹ́gbẹ̀ẹ́ pé ìyá òṣì má bà tèmi jẹ́, olórí burúkú, olóṣì èèyàn ẹlẹ́sẹ̀ òṣì méjì, má fọwọ́ kan mọ́ mi. Ṣé ọmọ ló padà káàsì ẹ̀? Ṣé ọmọ ló pè ìyá ìgbọ́kọ pé kúrò lẹ́gbẹ̀ẹ́ olórí burúkú tí fọwọ́ kọ ọmọ ẹ̀, wá dó sẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀ o, olórí burúkú tí fọwọ́ kọ ọmọ ẹ̀ o. Ọlọ́run ló mọ̀ nǹkan tó ọmọ yẹn rí. Ẹ gbà wá o, ẹ gbà wá. Ta ló ṣe ẹ̀sìn Awọ́rò? Kéèyàn ra ticket kó dẹ̀ lọ síbi tó ti ṣe ìgbọ́kọ, kó lọ síbi tó ti ṣe ìgbọ́kọ. Ó dé ibi ìgbọ́kọ, wọ́n dẹ̀ rọ sẹ́gbẹ̀ẹ́, wọ́n ò jẹ́ kó fọwọ́ kan ìgbọ́kọ. Ó lọ fà ẹ̀sìn yìí pọ̀. Ah, Esabod kálẹ̀ mi ni ẹ́. Ah, mi ò ní ẹ́ fàjẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà ń bẹ̀. Ẹ̀sìn pọ̀. Táwa àtúwárí yín lórí social media, àṣẹ social media lẹ ti jọ ń ṣọ̀rẹ́, àṣẹ ẹ̀ trust ara yín, àṣẹ ẹ̀ṣẹ̀ bá yé èèyàn jẹ́, ẹ̀ trust ara yín pẹ̀ tún lè bá yé ara yín jẹ́. Ẹ wá ń fi gap sáàrin yín. Ah, pẹ̀lẹ́ aṣabikiri, nǹkan tó jọ ẹ wá lójú ẹ rí àṣesílẹ̀ làbọ̀ wá bà wọ́n ní wú lọ tẹ́bọ̀. Ah, ó tẹ́bọ̀ o, Esabod tẹ́bọ̀, ẹ̀tẹ̀ ló bá dé, ó bọ̀ bọ̀, ẹ̀tẹ̀ ló bá dé. Esabod ṣẹ̀sín ní Tanzania. Ó bọ̀ bọ̀, ẹsẹ̀ ló bá dé. Esabod ṣẹ̀sín ṣẹ̀sín ní Tanzania. Ó yá, Ṣakiti warriors, warriors, afẹ́wọ̀ ẹ̀sìn Esabod, Esabod, Ṣakiti warriors, Esabod, international disgrace of the year. Ibẹ̀ yẹn dá sí rí ìyá àbèjì tó rọra yẹ fún àárọ̀ òun àti ìyá àbèjì kọjọ. Esabod, ah, wọ́n ti tẹ́lẹ̀ díẹ̀ ń bẹ̀. Ó lójú ò mọ́ra ni, ó mọ̀ pé wọ́n fẹ́ láwùjọ wọn, wọ́n mọ̀ pé abaniláyọ̀ jẹ́ ni ẹ́, òun pẹ́ bá tèèyàn jẹ́. Ah, ẹ wá wò wọ́n, tẹ́ bá dẹ̀ rí wọn lórí media, tó bá ń ṣe video call, tó bá ń ṣe live chat, ẹ rò bí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ẹ wò, ẹ má yẹ kí ẹ freak yín mọ́ o. Ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú ni wọ́n. Ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú. Tókunbọ̀ pẹ́lẹ́ tiẹ̀, òkú ọ̀fọ̀. Mo ní 4 minutes left. DSS ní Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn oníbọ́dí odò lórí TikTok. Ẹ̀yin kan tiẹ̀ ti dá wọn. Ah, ó ṣẹ̀sìn o. Ẹ tiẹ̀ wá wo òkú ọmọ tó ń gbé kiri náà. Kò gbọ́dọ̀ gbérú ọmọ òkú ọmọ yẹn dé ilé èèyàn. Ah, ẹ má ṣílẹ̀kùn fún gbogbo ẹni tẹ́sán bá gbé òkú ọmọ yẹn wá pàdé yìí. Ẹ má ṣílẹ̀kùn fún ibi tọ́mọ yẹn máa kú sí ló ń wá o. Ọmọ yẹn ti tán, ó ti lọ, ó bá ń gbá owó lọ. Pẹ̀lẹ́ tiẹ̀ o. Lórí burúkú yìí ó ṣì ìyá òfò. Wọ́n ní iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ fàìfàì. Iyán tó ti ń jó, ó ń jó lọ́wọ́, jó lábẹ́. Òun nìkan ló ráre ayé, òun nìkan ni ò jèrè ọmọ, òun ló ṣàṣedànù lórí ọmọ, òun ló ṣàṣetì lórí ọmọ, òun ni ò ṣàṣeyọrí lórí ọmọ. Aláìnítìjú ará Galatia, ọmọ tí ò tó ẹ olóhùn ṣègbọkọ fọmọ, ó tún wá gbéra ẹ, ó lọ ṣẹ̀sìn, ó lọ tẹ́, ó tún wá gbé òkú àparò tẹ̀lé ẹ lẹ́yìn ẹ, ó ṣẹ̀sìn bọ̀, òkú àparò ẹ ṣẹ̀sìn. Ọkùnrin mélòó ló tún wá fẹ́ òkú àparò tó gbé lọ? Aláìnítìjú, ọ̀dẹ̀. Níbi tó bá yára ẹ dé at 64, ó má ṣẹ̀sìn kú ni. Ìwọ olóòní fáwọn ọmọ ológo lẹ̀, àwọn ọmọ onírògo lò ní àwọn òkú ayé tó tẹ̀ ń gbé kiri yẹn. Ẹ sádọ̀ wo yíwọ́ ẹ̀ sàn. Lizzy Anjorin kò wọn ò fẹ́ rí ẹ, wọn ò dẹ̀ lè rí ẹ láíláí. Ó bá àgbẹnu kó ṣe gbégbégbé, kó ṣe gbàgbàgbà, Lizzy Anjorin ràn ìyá ẹ̀. Tó ti yẹ ẹ sí bàálù tó ti fò tó ti lọ ni. Ṣó ti yẹ ẹ sí Ọlọ́run tó fẹ́ tún tiẹ̀ ṣe ń gbà yẹn, Ọlọ́run fi ní kí yèé mẹ́ṣọ̀ kọ́ máa bá ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n bàtà pé ẹ̀ṣẹ̀ orí ẹ̀ ti pọ̀, àwọn ẹlẹ́dàá tó bá àwọn ẹlẹ́dàá orúkọ tó ti bàjẹ́, wọn ò fẹ́ jẹ́ kí tiẹ̀ tún ṣe lọ́sẹ̀ jẹ́ kó ṣàṣìṣe, kó kẹsẹ̀ tó wàá parọ́ mọ́ yèyé mẹ́ṣọ̀. Yèyé mẹ́ṣọ̀ lójú ẹ lè fóun, yèyé mẹ́ṣọ̀ ló ní kóun máa bú ọmọ ràkúnmí onígbáná. Irọ́ ló pa o, irọ́ ló pa o, irọ́ ló pa mọ́ yèyé mẹ́ṣọ̀ o. Yèyé mẹ́ṣọ̀ ò ránṣẹ́ kó máa bú ràkúnmí onígbáná o. Ìwọ tó ń screen record mi, ó máa ṣòfò ọmọ o. Wọ́n máa padà kọ àwọ̀fẹ́ kó lọ fún ẹ o, máa ráre ayé o. Gbogbo ìwọ tó ń screen record mi ní negative way yẹn lórí TikTok, ó máa ṣòfò, òfò máa ṣe ẹ, ó máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ o. Ṣé ẹ̀kọ́ tí mò ń sọ yé yín?
Ó mọ̀ọ́mọ̀.